Jẹ́.
Ó ṣeé ṣe kí epo bẹntiróòlù wọ́n sí o. Àwọn òǹtajà epo bẹntiróòlù ti ní bí ìjọba bá fi ìdá 15 owó orí kún iye owó tí wọ́n ń ra epo bẹntiróòlù wọ orílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun, àfàìmọ̀ kí iye tí àwọn aráàlú yóò máa ra lítà epo bẹntiróòlù má lé ní 1,000 náírà. Ìlànà tuntun yìí ni yóò bẹ̀rẹ̀ lẹ́yìn ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ìjọba sọ pé ó wà láti dáàbò bo àwọn ilé ìfọpo tó wà ní orílẹ̀-èdè yìí bíi ilé ìfọpo Dangote àti àwọn míì tí wọ́n wà nílẹ̀ wa, àti láti dín ìṣọwọ́gbé bẹntiróòlù wọlé láti ilẹ̀ òkèèrè kù. Àmọ́ àwọn òǹtajà epo bẹntiróòlù ti ní ìpinnu ìjọba yìí lè fa ọ̀wọ́ngógó epo bẹntiróòlù léyìí tí apá àwọn mẹ̀kúnnù kò ní ká mọ́ rárá. Ní báyìí, 290 náírà ₦920 ní ọ̀pọ̀ ilé epo ti ń ta lítà bẹntiróòlù kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní èrò tirẹ̀, òǹtajà epo kan sọ pé ìpinnu ìjọba yìí yóò dá kún ìyà aráàlú, nígbà tí òǹtajà mìíràn ní tí kò bá sí àlàkalẹ̀ pàtó pé báyìí ni kí wọ́n ṣe máa ṣe é, oníkálukú yóò kàn máa gbé owó lé epo bó bá ṣe wù ú ni. Ẹ̀wẹ̀, igbákejì ààrẹ ẹgbẹ́ aládàáni òǹtajà epo IPMAN Ọ̀gbẹ́ni Ahmed Fashola ti ní bí ìlànà ìjọba tuntun yìí ti ní àǹfààní náà ló ní àléébù tirẹ̀. Ó ní lára àǹfààní rẹ̀ ní ìdásílẹ̀ ilé ìfọpo sí lórílẹ̀‐èdè yìí àti ìdínkù ríra epo wọlé láti òkè òkun. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn onílé ìfọpo kò bá lè pèsè epo tí yóò tó lò ní orílẹ̀‐èdè yìí, ọ̀wọ́n epo lè ṣẹlẹ̀. Bákan náà ni Fáṣọlá rọ iléeṣẹ́ NNPC láti tètè tún ilé ìfọpo ti Port Harcourt, Warri àti ti Kaduna ṣe, àti pé ìjẹgàba lórí ọjà kò ní wáyé bí ilé ìfọpo bíi BUA bá ń pèsè epo bẹntiróòlù. Ààrẹ àwọn òǹtajà epo fáráàlú PETROAN Ọ̀gbẹ́ni Billy Gillis ṣàpèjúwe ìpinnu ìjọba gẹ́gẹ́ bí ohun tó dára tó sì lè ṣe gbogbo èèyàn láǹfààní, àti pé ó ṣe pàtàkì kí epo máa wà ní gbogbo ìgbà kó má sì wọ́n jù. Ó tún ní Dangote nìkan kò lè dá fọ epo tí gbogbo Nàìjíríà yóò máa lò, nítorí náà kò yẹ kí ìjọba tí ì yọwọ́ àwọn tó ń ra epo wọlé láti òkè òkun kúrò nínú ọ̀rọ̀ ilẹ̀ yìí kí epo má bàa ṣe aláìtó fún gbogbo aráàlú kó má sì wọ́n ju bó ṣe yẹ lọ.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.